Kò sẹ́ni tó ń sanwó fẹ́nikẹ́ni láti ba Aláàfin Ọ̀yọ́ jẹ́ o. Ta-ni-Ọlọ́run ló fohùn yìí lẹ̀ o. Ta-ni-Ọlọ́run ló fèsì sọ́rọ̀ Ààrẹ Almoruf tó ní ẹnikẹ́ni ò sanwó fóun láti bẹnikẹ́ni jẹ́, bóyá láti ba Ààrẹ Moruf jẹ́, Ààrẹ Almoruf, tàbí láti bú Aláàfin, pé anybody ò sanwó fóun, pé ṣùgbọ́n gbogbo nǹkan tó ń jà ràìnràìn pé láti ṣe àtúnṣe ni o. Lára àwọn nǹkan tó wáá fa wàhálà náà ni pé Ààrẹ Almoruf ń bínú pé Ta-ni-Ọlọ́run pé Aláàfin Ọ̀yọ́ ní Bùrọ̀dá Akeem. Ẹ̀yin èèyàn wa, kódà fọ́nrán crossblog tẹ́ ẹ̀ ń wò yìí kì í ṣe láti bú Ààrẹ Almoruf tàbí Aláàfin, gẹ́gẹ́ bí Ta-ni-Ọlọ́run náà ṣe ń sọ pé òun ò wá láti bú Ààrẹ Almoruf tàbí Aláàfin. Ẹ tẹ́ ẹ bá rántí fọ́nrán crossblog XTV yìí gan ní January, ẹ ó ṣe ìkíni ẹ tí wọ́n pè ní shout out fún Ààrẹ Almoruf. Bẹ́ẹ̀ ni ìkànnì yìí kò béèrè owó kankan ẹ lọ́wọ́ wọn, ṣùgbọ́n láti fi ìfẹ́ hàn sí wọn gẹ́gẹ́ báwọn náà ṣe jẹ́ ẹni tó ń gbé ìròyìn jáde lóòrèkóòrè. Ẹ̀yin èèyàn wa, nǹkan bẹ́nu fọ́nrán yìí o. Ta-ni Ọlọ́run ṣe àwọn àlàyé tó lágbára, bẹ́ẹ̀ náà ló ń tẹnumọ́ pé òun ò wá láti bú Ààrẹ Almoruf. Ẹ̀yin èèyàn wa, nǹkan bẹ́nu fọ́nrán yìí o. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ tí Tani Olohun filẹ̀ lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti bó ṣe fèsì sọ́rọ̀ Ààrẹ Almoruf.
Fọ́nrán kan ni mo rí tí Ààrẹ Almaroof ṣe nípa, wọ́n sọ̀rọ̀ nípa mi bẹ́ẹ̀, wọ́n sì sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá káàró jíjẹ pátá. Ṣùgbọ́n ìsọtán ṣe sọ̀rọ̀ náà, wọ́n sọ̀rọ̀ náà bẹ́ẹ̀ ni pé àwa tá a tiẹ̀ ń sọ̀rọ̀ yìí, a nífẹ̀ẹ́ ìran Yorùbá, a nífẹ̀ẹ́ káàró jíire, àbí ọba kan ni àwa afẹ́wà tàbùkù tàbí kọ́ tàbí báwọn ti ń rò ní pé àbí ẹnìkan sanwó fún àwọn fún àwa láti mọ bú ẹnìkan. Kò rí bẹ́ẹ̀ o, torí wípé kò sí ẹnìkan nílẹ̀ Yorùbá yìí, pàápàá jùlọ lára àwọn lọ́balọ́ba, àbẹ́ni tó bá ní tó jẹ́ tó bá ṣe àṣemọ́ṣe tá a rí pé ó tó nǹkan tó kù díẹ̀ káàtó, àwa mọ́ pè wọ́n ṣàkíyèsí ni. Kò sẹ́ni ìyẹn kan tẹ́yìn mọ́ jáde fún lórí ìtẹ́yìn náà sọ yìí. Mo tún fẹ́ pè yín náà ṣàkíyèsí ni. Mi kì í jáde fún yẹn, mi mọ́ pè yẹn ṣàkíyèsí ni. Tí wọ́n bá pè ṣàkíyèsí gan bóyá lẹ́ẹ̀kan, ẹ wà tún rí mi kí tó wá jáde fẹ́ lómi, kí tó wá kẹ́ni wá sọ̀rọ̀, kí tó wá fún lésì, torí pé àwọn mọ́ pè yẹn ṣàkíyèsí ni. Ẹnì kò sọ fẹ́ nìyẹn kan. Kò sí ẹni tí ó ṣe nǹkan tí ó dùn àwọn ọmọ Yorùbá tàbí ó dùn àwọn ọmọ káàró òjìrè lápapọ̀ tá à ní sì pè ṣàkíyèsí. Ẹ wá gbọ́ fídíò tẹ́ ẹ ṣe nípa pé owó ẹ̀yin náà kẹ́ ṣàtúnṣe lórí gbogbo ọ̀rọ̀ tó ti ń lọ. Lórí ẹ̀yin náà lẹ́bẹ̀rẹ̀, ẹ̀yin àti bọ̀dá Àbáàsì lẹ́yọ̀ bẹ̀rẹ̀ lẹ́bẹ̀rẹ̀ tán, kì í sáwà lábẹ̀rẹ̀ tán. Ẹ wá tún fẹ́ ṣàtúnṣe, ẹ wá wo ọ̀nà tẹ́ ẹ wá gbà ṣàtúnṣe. Màá play fídíò fún yín tẹ́yin náà fi ti ara yín gbọ́n tẹ́ ẹ sọ, bóyá ọ̀nà tó tọ́ láì ṣàtúnṣe lè lọ́nà tẹ́ ẹ gbà. Ẹ jẹ́ á gbọ́.
Pọ̀ lórí ọ̀rọ̀ yìí, èmi kàn máa wá bí láti make peace ni. Mo wá fi àsìkò yìí, mo fi rọ àwọn bàbá wa, gbogbo ẹ̀yin kábíyèsí méjèèjì. Orí tèmi náà orí adé ni, nítorí bá wo ní kálukú kò sọ èébú tán gbèmí ò so. Èmi wá fẹ́ sọ ní ọ̀dọ̀ tèmi o, tó dẹ̀ yẹ pé tí n bá sọ mi ní láti pèèyàn, gbogbo àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ káàkiri á gbọ́. Ẹ cease fire, ó ti tó gẹ́. Ẹ jẹ́ àgbárí yẹlé ìkàlẹ̀ rí ìjà ní ìjà.
Ẹ ẹlẹ́wà bí láti make peace, ẹ wá sọ pé ẹ tọrọ ẹ kí o gba orí adé méjì, ẹ tọrọ ẹ wá peace láàrin wọn. Kíkẹ́ yín ọkọ̀ sọ̀rọ̀ kan fún yín. Ìtàn tó ti wà ńlẹ̀ tẹ́yìn ti ń pa kó tó di pé Aláàfin Ọ̀yọ́ dé, ìtàn tẹ́ ẹ ti ń pa, tẹ́ ẹ ti ń sọ, òun ló ń dá gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí sílẹ̀. Ọ̀ní ìrìṣẹ́ òbẹ́ nìyẹn kan jà, ọ̀ní ìṣọ̀sílẹ̀ nìyẹn kan sẹ́kún mọ́ bọ́ nìyẹn kan. Ṣùgbọ́n àkíyèsí àwọn èèyàn lórí tó ń ṣẹlẹ̀ làwọn èèyàn fi ń jáde ṣe program. Ẹni pé program tàbí òkú kọ́kọ́ ṣe program yẹn ni pé níjọ́ tí a lọ síbi ìwúyè Aláàfin, program tàbí òkú kọ́kọ́ ṣe lórí ọ̀rọ̀ yẹn nìyẹn pé à kí ló dé pé jọ́nà wọn ò pọ̀ nílé tó ọba kìíní àtọba kejì ọjà. Àwọn tó jẹ́ blogger tó ń sọ̀tàn ló ń ró Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ lágbára láti mọ sọ̀rọ̀ eléyìí, ṣe léyìí, ṣe léyìí, ṣe léyìí, ṣe léyìí. Àwọn ló sọ fún, àwọn ló jẹ́ kálàfin ó Kẹ́ mọ́ rí bí ẹni pé Ọ̀yọ́ ju gbogbo kingdom lọ, Ọ̀yọ́ ló tóbi jù, kíníkan kíníkan. Èyí ló fà á táyé wọ́n fi sọ pé Ọọ̀ni fìyàn joyè, Aláàfin fún Ọọ̀ni 48 hours. Èso ní gangan nìṣòro ta ní. Ẹ̀yin tẹ́ ẹ jọmọ Ọ̀yọ́ àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ joyè lọ́dọ̀ Aláàfin tẹ́ ẹ pàtàkì tẹ́ ẹ gan ìṣòro ta ní. Ẹ̀yin tẹ́ ẹ jọmọ Ọ̀yọ́ náà lẹ́wàá bá Aláàfin sọ̀rọ̀ pé bàbá wa, ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ dàrú o, ẹjẹ́ àtẹ̀kẹ́jẹ́ o, ẹjẹ́ àṣẹ báyìí o, ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí. Kí wá sí pé ẹ̀tọ́ àmọ́ kó tọ̀ nínú mọ́ bí ẹni pé Ọọ̀ni bá Láàfin jà, Ọọ̀ni ò bá Láàfin jà náà. Gbogbo àwa tí ọmọ Yorùbá yòókù sì ni àwa gò bá Láàfin jà. Aláàfin ni wọ́n ṣe tí ọ̀tọ̀ ní táwa rò pé wọ́n ó ṣe, ọ̀tọ̀ ní tí wọ́n ń ṣe. Ẹni a sì wá jáde fáláàfin bí pé a kàn sọ̀rọ̀ kékeré láti fi pé bí Aláàfin náà lè wò, wọ́n lè wo bí tá a sọ̀rọ̀ sí pé bóyá wọ́n lè ṣàtúnṣe. Òfin jẹ́ pé tó bá dòní ọ̀rọ̀ Aláàfin wọn sọ, tó bá dọ̀la ọ̀rọ̀ Aláàfin wọn sọ. A sì fẹsọ̀ kan lẹ̀ Yorùbá. Níjó ni èròǹgbà Yorùbá tó fẹ́, níjó la tó fẹ́ débi tá à ń lọ. Mo ti pé Ọọ̀ni ṣàkíyèsí bẹ́ẹ̀ rí nígbà tó yẹ pé Ọọ̀ni lọ sí ẹ̀yìn lèmọ́mù, Ọọ̀ni forí balẹ̀, Ọọ̀ni lọ patí, Ọọ̀ni bọ́ àwọn èèyàn lọ́wọ́ kiri. Mo ti pè ní ṣàkíyèsí bẹ́ẹ̀ rí. Ẹnìyẹn kò sọ fún mi nígbà yẹn pé ẹnìkan ló ń sanwó fún mi. Nígbà tó lóye Sunday Igboho náà jáde tí wọ́n sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan mọ́yà, jagunjagun jagunjagun sọ̀rọ̀ báyìí, olórí onílùú èfé ó tú ẹni tí wàá parí ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀. Mo ṣe mẹ́sẹ̀jì náà, mo sọ̀rọ̀ sí tí mo sọ fún olóyè Sunday Igboho pé ẹ̀yin bàbá wa kò yẹ kẹ́ ẹ mọ̀ sí báyìí o, torí wọ́n mọ̀ sọ yín lóhùn ni. Bẹ́ẹ̀ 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 yín kò jẹ́ abaláwo ló ṣe mẹ́sẹ̀jì tí ò dá ń sọ̀rọ̀ láti ṣàtúnṣe torí àwọn òfẹ́ kó bàjẹ́, ó lè ní fi ó tú. Ìgbìyànjú tiwa lórí kílẹ̀ Yorùbá lè bá a dá, kílẹ̀ káàró ojú lè bá a tó, kì í ṣe kékeré. So mo kọjá ní tí àwọn tó ń pè mo wà lára àwọn tí gbòdè kan sanwó fún, àbúrò ibú kan sanwó fún láti mọ bú ẹnìkan. Bú ta ni? Ta la fẹ́ bú? Tí wọ́n fẹ́ bú yàn sẹ́ni yẹn, ṣé yóò rí ìdíjókòó ṣá? Mi ò bọ́ ẹnìkan kan, ẹ̀yin gẹ́gẹ́ tì ní mi ò jáde fún yín. Pẹ́pẹ́ fẹ́ make peace, ó wà peace ń àwa ti jókòó ti tipẹ́tipẹ́, ẹ̀yin sẹ́yìn mọ́ make peace ni. Torí gbà tẹ́ ń pàtàn tí ó dalẹ̀ rú ẹ̀yìn àti bọ̀dá báàsì, èmi ò rò pọ́rọ̀ peace wà nù tàtẹ́ ń sọ. Ìtàn tẹ́yìn ò bá pa, tẹ́yìn ò bá rí pé yóò da nǹkan rú ni, ó dáa kéèyàn wulẹ̀ gbẹnu dákẹ́, ó dákẹ́ jẹ́. Ó dàbí àwọn ọ̀rẹ́ mẹ́ta tí wọ́n ṣe papọ̀ ni, wọ́n ń dókòwò papọ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, iṣẹ́ ò dàrú. Nígbà bàbá kan pè kan nu wọn pé àwọn ọmọ àwọn ilé àwọn ọ̀rẹ́ tó ń bá dókòwò pọ̀ yìí, wọ́n yé sẹgbẹ́ rẹ̀, ìjọ náà làrí wọn dàrú. Ìjọ ní ti rí pé ẹni pé òun jù wọn lọ, ìjọ ní ti rí pé ẹni pé táwọn bá ti dòwò pọ̀ kó òun máa mú owó jù wọn lọ. Ẹjọ́ sínú bàbá tó wá ráwọn ọ̀rẹ́ mẹ́ta tí wọ́n dókòwò pọ̀, táà ni wọ́n gún tó ń tò, tó wá sọ fún kan nu wọn pé àwọn àbúrò rẹ ni wọ́n bá wọn ṣe mọ́, táà ni wọ́n wá dàrú. Sínú bàbá wọn sétàn rí ló pa ni àbí tàn bí? Tẹ́yìn bá bí nǹkan tó ń tò, ìtàn téyìn ó pa tí ó mú bẹ́ẹ̀ mọ́ tó lọ ló yẹ kí yóò pa, kì í ṣètàn tí ó dàbí tí ń tòrú. Ajé ń gbọ́ síwájú, wọ́n tún padà lẹ́nu sọ, ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ ṣàtúnṣe, wọ́n tún padà lẹ́nu sọ̀rọ̀ sí mi náà.
Bàbá mi Ọ̀nìrìṣà, bàbá mi Ọ̀wọ́adé, Aláàfin Ẹlẹ́wọ̀ ẹ̀tù one, wọ́n ní àsìkò yìí tèmi náà dẹ̀ mọ̀, wọ́n lásìkò yìí la nídìí yín o. Àsìkò yìí gangan ló yẹ kẹ́ dúró bí ọmọ Yorùbá. Àwọn ò ní kọrin Tani Ọlọ́run. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti bú mi. Mo dẹ̀ mọ̀ pé nígbà tí Tani Ọlọ́run yìí wà lẹ́wọ̀n tán mu, àmọ́ ìgbà tí a fi jáde pé ẹ fi Tani Ọlọ́run lẹ̀, ìgbà tó jáde náà rí. Kódà ìgbà tí ìyá Sunday Igboho ṣe òkú, mo ní pító ẹ̀ lọ́wọ́, bó ṣe fò mọ́ mi níjọ́ tó máa kọ́kọ́ sọ̀rọ̀, èmi ló fi ta yín. Kí irú Tani Ọlọ́run yẹn bọ́ yẹn, ó sì máa lo ẹ̀wọ̀n lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ kẹ́ sẹ́ǹdẹ̀ sí. Kí irú Tani Ọlọ́run máa pe ọba tiwa ní bọ̀dá Akíìmù, kó máa pe Ọwọ́ Adé the only the odidi Aláàfin, ó wá kágbádá wo bọ́ sínú igbó kan nulẹ̀, òun sọ̀rọ̀. Tani Ọlọ́run tó bá mú ẹlẹ́ẹ̀kejì, òní rẹ̀ nígbà ẹlẹ́ o, kò sẹ́ni tó máa pa ẹ́ o, bọ̀ tí ọwọ́ bá tẹ̀ ẹ́ lẹ́lẹ́ẹ̀kejì, òní rẹ̀ nígbà ẹlẹ́.
Ẹ̀yin fún ilé sí ilé yìí kẹ́ mọ́ lọ, ẹ ti kó pọ̀ jù. Ẹ kọ́ sọ wípé Tani Ọlọ́run, mo ti jáde fún yín ní ẹ̀ẹ̀mejì, mi ò fìgbà kankan jáde fún yín ṣe fídíò fún yín rí. But tí ẹ bá ti ẹ lọ wò ó, mi jáde fún yín pé mo á ṣe fídíò, mo á sọ̀rọ̀ sí yín, mo á sọ̀rọ̀ sí yín, mo á dákọ yín, mo á gbé fídíò lé yín lórí. Bọ́n mo lè sọ̀rọ̀ kí n sọ̀rọ̀ débi tẹ́ ẹ sọ. Ṣé ẹ wá sọ̀rọ̀ kan tí mo wá fi parọ́ mọ́ yín pé kèsì ẹ̀yin lẹ sọ ni? Gbogbo ìtàn tẹ́ ẹ pa tẹ́ni tẹ́ ẹ̀yin lẹ́kọ́ ta sí ọ̀ nígbà yẹn, ṣé kèsì ẹ̀yin lẹ sọ ni? Gbogbo ìtàn tí bọ̀dá bá sì sọ, ṣé kèsì ẹ̀yin lẹ sọ ni? Mo sọ̀rọ̀, mo ń ṣe fídíò, mo wá sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ yín ni. Kì í pé yá mo wá lọ mú fọ́tò yín, mo wá gbé gbàgàdà pé yá Message to Alimoruf láti takò ẹ̀yin gangan. Irọ́, mi takò personality yín rí, but mo ń sọ̀rọ̀, mo wá sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ yín ni. Èyí tẹ́ ẹ sì ṣe làsọ bẹ́ẹ̀ bá ṣe àkùní wí, a sì ń pààyàn sákèésì náà ni láti ṣàtúnṣe. Ẹ wá sọ wípé nígbà tí Ta lọ́lọ́run tó wà ní ẹ̀wọ̀n bẹ́ẹ̀ sọ́nà nù, gbogbo yín lẹ jáde. Níbo lẹ jáde sí o? Ẹ ń bá ṣe ẹ tẹ bá ẹ tẹ ẹ wọ́n ní ibi tẹ bá gbákàdé yẹn jóde. Mo mọ àwọn èèyàn káàkiri tán pọ̀ US bẹ́ẹ̀ yẹn, tán pọ̀ Canada, UK, ní diaspora káàkiri, tí wọ́n jáde, tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n sọ̀rọ̀. Àmọye èèyàn kì í wá sí pé ẹ dẹ̀ nígbà yẹn ẹ̀yin ò tiẹ̀ sí ẹ̀ sínú àwọn tó jáde, ẹ̀ sínú wọn, ẹ̀yà àwọn dájílẹ̀ yín, ẹ̀ sínú àwọn tó jáde, ẹ̀ jáde fún mi. Tí n bá rí yín ní pátí olóyè Sunday Igboho, tí n bá pọ́n yín lé, mo pọ́n yín lé torí pé mo ti rí yín ní mídíà ni. Mo sì pọ́n yín lé torí nǹkan kan tó ṣẹlẹ̀ nígbà yẹn, nígbà tí ẹ ṣe message kan, nígbà tí a ṣe message bàbá Muyideen tí ń bú àwọn afọbajẹ lọ́yọ̀ọ́, tí a ti àgbà tá a ti gbọ́yọ̀ lérí nìyẹn o, tí àkísà táwọn ọlọ́wà dùn àìjírí fẹ́ yẹn arọ́ Ọ̀yọ́, àgbà tí a ti gbọ́yọ̀ lérí nìyẹn o, tí Muyideen sọ pé ẹ̀yin abáfẹ́jẹ́ yẹ ẹ dìde, ẹ dìde, tí wọ́n pé wọ́n á sọ fún Muyideen pé sáwọn bàbá wa ló sọ pé kí wọ́n dìde. Sẹ́nìyàn kan lọ́yọ̀ọ́ ló fẹ́ mi lówó tí mo sọ fún Muyideen pé Muyideen ó mú tàbùkù àwọn bàbá wa pé káwọn afọbajẹ́ dìde. Message yẹn nìwọ rí, ìwọ náà fi ṣe message pé kò yẹ kó mọ sọ̀rọ̀ sáwọn afọbajẹ́ Ọ̀yọ́ báyẹn. Tẹ́mi wá tàbùkù Ọ̀yọ́ lèèyàn bọ́ àwọn afọbajẹ́ Ọ̀yọ́ ni mo gbójú agan sí ẹni yẹn. Nígbà tá a rí níbi òkú ìyá Sunday Igboho, mo kẹ́ everybody torí pé mi ò tiẹ̀ lẹ́ mi lẹ́nìyẹn kan nú. Tọ́rọ̀ báyìí sọ̀rọ̀ báyìí, téèyàn sọ̀rọ̀ àtúnṣe náà ni. Mi ò kí ni kí tèmi láti mọ níyàn nu. Mi dẹ̀ ní mọ́ jáde fún yàn pé ẹ mà ń jáde sí ọ, lọ́dọ̀ wa jáde sí mi, àmọ́ sí back to back jáde, ìyẹn ti ń di content. Irọ́ tí máa sọ̀rọ̀ mo àkú lórí ẹ̀ ni. Ẹ wá sọ síwájú, ẹ wá ní bó ti ṣe wà yóò padà sẹ́wọ̀n lẹ́ẹ̀kan sí. Dàmọ́dù fún ẹlẹ́fẹ́ make peace, ẹ tí wọ́n kẹ́ni kó padà sẹ́wọ̀n lẹ́ẹ̀kan sí. Ìtẹ́ fi mọ̀ pé nígbà tí mo ń lára ọkọ ẹ nípa nu bí mo ṣe jáde náà nu táìpítọ̀ tó ẹ nípa bí mo ṣe jáde ni lára ọkọ ẹ ní sọ wípé ẹ̀wọ̀n tí mo ń lẹ́ẹ̀kan sí, torí pé ó ń lu òní fi ó bàjẹ́, ó lé òní fi ó tú. Èèyàn lè bínú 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 kéèyàn wá kọ́lé kó wá bínú lọ́wọ́ palẹ̀. Ọmọ rẹ ò lè sí ọ sí ọ sí ọ sí ọ sí ọ táyé pé àtòtọ́ ọmọ yìí ọmọ mi ni wáyé pé ẹ̀jẹ̀ apá ẹ̀yin fáwọn ọlọ́gbọ́n, fáwọn tó yọ̀rọ̀ máa yí wà ní owó ló fẹ́ make peace, wọ́n ta Ọlọ́run yóò tún padà lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀kan sí. Sọ̀rọ̀ gidi nu. Ó tún wá sọ̀kan wípé ẹ odidi ọba yín ni wọ́n lónìí náà ń pè ní bọ́dà Akíìmù. Ìsọ̀rọ̀ ń gbé sí ìsúkú símú gbèsè gangan. Ìṣe tí wọ́n ń ṣe ìṣe bọ̀dá Akíìmù ni, mo ṣe sí Aláàfin Ọ̀yọ́. Táyì ṣe sí Aláàfin Ọ̀yọ́, á kí wọn ní kí Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n ṣètàn ṣe lọ́wọ́ báyìí ìṣe bọ̀dá Akíìmù ni. Aláàfin Ọ̀yọ́ ò lè fódìdí Ọ̀nìrìṣà ní 48 hours, ṣùgbọ́n bọ̀dá Akíìmù lè ṣe. Aláàfin Ọ̀yọ́ tèmi mọ̀, bọ́ba Lámìdí àná, nígbà tán rí Ọ̀nìrìṣà, wọ́n bá wọn náwó báyìí ni pẹ̀lú tẹríba. Ṣùgbọ́n bọ̀dá Akíìmù, Ọ̀ní lè wọ patí kí wọ́n jókòó wọ́n á máa wá ọwọ́ tó ń fi exchange kí Ọ̀ní. Bọ̀dá Akíìmù lè ṣe yẹn, Aláàfin Ọ̀yọ́ lè ṣe yẹn. Ó ti yẹ yín. Èmi ò gbọ́ Yorùbá o, ṣùgbọ́n mo gbọ́ Ìbàdàn, nítorí ẹ ti ń pín ìgbọ́ Yorùbá, ṣùgbọ́n mo gbọ́ Ìbàdàn. Aláàfin Ọ̀yọ́ tẹ̀mí mọ̀ kò lè mọ sọ fún pẹ̀lú ọjọ́ orí bàbá wa Ràṣídì Ládọjà yẹn, pẹ̀lú ìdàgbà tó yẹn, kò lè mọ sọ fún wípé ẹ dáadáa ló ń sọ yẹn o, wípé ẹ ṣé àmà lọ́ba lọ́ba, ẹ ṣé àmà lọ́ba lọ́ba kò gbẹnu Sẹ́nitọ́ Ràṣídì Ládọjà.
Tán ti ṣe senator, tán ti ṣe governor, tán ti wá padà dọ́ba, wípé kò gba ẹnu wọn láti sọ pé chairman lọ́balọ́ba, wípé wọ́n mọ̀ sí tiẹ̀. Aláàfin Ọ̀yọ́ tẹ̀mí mọ́ ò lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n bọ́dà Akeem lè sọ bẹ́ẹ̀. Tó ti yẹ yín máa ìsọ̀rọ̀ gbèsè o. Ní téèyàn bá sì wí láàpò wí, níjọ́ tán bá ti ṣe bí ọba, tán bá wà bí Aláàfin Ọ̀yọ́, á pọ̀n wọ́n lé, á pè wọ́n ní tí tó yẹ ká pè wọ́n. Kèkú sí pé bí wọ́n jáde fún Aláàfin Ọ̀yọ́ náà, ọmọ kan ló sọ̀rọ̀ ni mo sọ̀rọ̀ tí mo fi mẹ́nu gbé ọ̀dọ̀ bọ̀dá Akeem. Ọmọ kan ló sọ̀rọ̀ ni mo fún lésì tẹ̀yẹ pé bóyá mo wá jáde fún Aláàfin Ọ̀yọ́ gan ní tí ò yá àwọn èèyàn nìyẹn. Mi ò gbà sọ pé yá ṣe message, mo wá jáde fún Aláàfin Ọ̀yọ́, mo á sọ̀rọ̀ irọ́ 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 irọ́. Ọmọ kan ló sọ̀rọ̀, mo fi Aláàfin Ọ̀yọ́, mo fi bọ̀dá Akeem ṣàkàwé, kì í ṣe Aláàfin Ọ̀yọ́ gan. Mo fi bọ̀dá Akeem ṣàkàwé pé ní tí wọ́n sọ sí Senator Rashidi Ládọjà yìí tó jẹ́ ọba ìlú Ìbàdàn, ṣé àwa lè sọ̀rọ̀ ẹ̀sìn bọ̀dá Akeem? Ní ìsọ̀rọ̀ sórí orí ipò Aláàfin Ọ̀yọ́, bọ̀dá Akeem mo sọ̀rọ̀ sí. Bọ̀dá náà wọ́n sì jẹ́ fún mi, bọ̀dá náà wọ́n jẹ́ fún mi. Ṣùgbọ́n tí wọ́n ti ìjọ tí wọ́n bá ti wá pera wọn táyà fẹ́ ṣe bí Aláàfin Ọ̀yọ́, tí gbogbo wa tá a kó ìfẹ́ pọ̀, tá a lò fẹ́ àwọn ọmọ Yorùbá, ìfẹ́ náà lágbẹ́dá látijọ́ yìí là ń polongo kílẹ̀ Yorùbá mọ́ dàrú. Ẹ̀yìn wá kí n jáde fún àpèrè ààfin Ọ̀yọ́ rí, ẹ̀yìn sì wá kí wọ́n sọ pé ẹ mo fẹ́ mọ tàbùkù lọ́ba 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 lọ́ba. Ṣùgbọ́n tá a rí ọba kan tó bá ṣe nǹkan tí tá a rí pé lè yí ìyá kò múfẹ́ wá, á sọ̀rọ̀ débẹ̀ náà ni. Irú message tí yìí náà ti báyìí, ẹ̀yin lẹ́ẹ̀ fi wá make peace, ẹ lẹ́ fi wá make peace, ẹ tí wọ́n sọ pé Ọlọ́run yóò padà ó ń lọ ẹ̀wọ̀n lẹ́ẹ̀kan sí i. Ṣé bá gbà, ṣé àgbà tó bá tó lé, ṣé bí ti mọ́ sọ̀rọ̀ nù.
Tó òun nìyẹn o. Kí lè ròyìn ẹ lórí gbogbo èyí tó jáde yìí, gbogbo èyí tẹ́ ẹ gbọ́ nínú fọ́nrán tẹ́ ẹ gbọ́ lẹ́nu Tani Ọlọ́run? Ẹ ṣe rò pé eléyìí tó ohun tí a máa gbọ́n àgbà bí igbá ọtí? Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo ọ̀rọ̀ tó ń lọ láàrin àwọn lọ́balọ́ba? Ibo ló dé dúró? Ǹjẹ́ àwọn nǹkan wọ̀nyí, ǹjẹ́ kì í ṣe ìfàsẹ́yìn fún ilẹ̀ Yorùbá? Ọ̀nà wo ni a lè gbà láti fi tẹ̀síwájú lórí àwọn ọ̀rọ̀ tó ń lọ yìí, kó má bàa jẹ́ ìfàsẹ́yìn fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ rẹ o, ẹ dá sí ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. Náà lọ fún ìpolówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.